Ṣe fún wọn ò ní gbà.
قال تعالى: ختم الله على قلوبهم وعلى سمعهم
Ọlọ́run sọ pé Ọlọ́run ní mo ti dí ọkàn wọn pa ní àti títí wọ́n fi gbọ́rọ̀.
وعلى أبصارهم غشاوة
Kọ́dà ojú wọn lọ́yẹ kí wọ́n fi rí tọ́tọ́, Ọlọ́run ní mo ti di.
ولهم عذاب أليم.
Ìyá ni wọ́n padà jẹ èèyàn ní ilé òbí Ọlọ́run kọ́ lórí Ọlọ́run kọ́ lórí Ọlọ́run
لأن الله تبارك وتعالى لم يرض عنه.
Torí bọ́lá wọn bọ̀ sí yọ́nú sí wọn lọ́rọ̀ lórí gbà.
أما الذي يصلي ويصوم ويحج ويتصدق ويحسن ويتعظ ويقرأ القرآن
Ṣẹ̀wá rẹ̀ tí ń kí ọmọ tí ń bẹ̀rù ẹ̀kọ́ lọ ájì tó tún gbọ́ wá sí tí tún kí Àlùkùránì.
لقد رضي الله عنه.
Ọlọ́run yọ́nú sólé ìwọ̀n, Ọlọ́run dùnú sí inú.
ذلك ونحن جميعا رضي الله عنا.
Àjẹpẹ́tọ́ bá rí bẹ́ẹ̀, gbogbo àwa tá a jòkó yìí, àjẹpọ́lọ́run yọ́nú sí wọn.
أن جعلنا مسلمين مؤمنين.
Torí bọ́lọ́run ṣe wá mùsùlùmí, ó ṣe wá múmìnì tá a.
Inú ìwọ́dùn sọlọ́run pé olówó lọ́lọ́run sí ọ tí ò sí ọ tíṣà? Ìjọ yọ́nú sọlọ́run inú rẹ̀ dùn sí i pé àgbẹ̀ ló ṣe ọ́ tí ò sí ọ lákọ̀wé?
هل رضيت عن الله تعالى في بناء القصور لأخيك وأنت تسكن في الحجر الواحد؟
Ǹjẹ́ inú rẹ̀ dùn sọlọ́run faramọ́ tọ́lọ́run ṣe nípa pé ìwọ ń lo yàrá kan àbí wọn àpapọ̀ ẹni tẹ́ wá lọ sí kéékèèké òun kọ́ ní ọkọ̀ wá jẹ́ ní ọ̀rẹ́ sọlọ́run sí à sẹ́nu rẹ̀ dùn sọlọ́run bá wọn àtọ̀gbà nínú?
هل تشكره أو تذكره أو تكفره؟
Ó dúpẹ́ fọlọ́run ní àbọ̀fẹ́ ìmoore, ó rántí Ọlọ́run ní àbọ̀ gbàgbé ẹ̀?
رضي الله عنه ورضوا عنه.
Ọlọ́run láwọn èèyàn gidi, àwọn mùsùlùmí tèmi, wọ́n yọ́nú sí wọn, àwọn náà sì yọ́nú sí wọn.
وهذا الرضا ما معناه؟
Sẹ́rí ìdúró sí ni, ìyọ́nú sí ni ìgbà fún ẹ̀dá wí kí n túmọ̀ ẹ̀.
إن لم تفهموه،
Bí ọ̀bá yé wa dáadáa, sẹ́rí ìyọ́nú
الرضا في مقام الأخير من مقامات التصوف الإسلامي،
nínú àwọn àyè tí àwọn onísúfí tí wọ́n máa dé, òun ni àyè tó kẹ́yìn, àyè ìyọ́nú lọ́kẹ́yìn náà àyè wọn.
وهو مقام عالي
Àyè tó sì ga púpọ̀ ní torí ló ṣòro dé.
ومقامة عالية.
Àyè tó ní láárí púpọ̀ ní torí ó ṣòro gùn púpọ̀.
أكثر العباد لا يرضون عن قضاء الله عليهم في العبادة.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa
من الله.
Kọ́kọ́ ti dún Ọlọ́run ọba náà lójú Ọlọ́run ó tì ọ́.
إن لم يرني أحد فإن الله يراني.
Kó wò ó wípé bí n bá tiẹ̀ rí bẹ́ẹ̀ nìkan kan ọ̀bá rí mi, ṣé bí wọ́n máa gbé àtàkùn sókè tó tara yín lóborí pé wọ́n bá yóò rí tọ̀hún wò láti wọ́n bọ̀ ọ̀run kan bẹ tí ń wò ọ́.
يقول صلى الله عليه وسلم في حديثه:
Ọjọ́ òjíṣẹ́ Ọlọ́run ànábì Muhammad bá wa sọ̀rọ̀ pé
اعبد الله كأنك تراه،
Ànábì ní kẹ́ ẹ̀ tó lè kó bójá ó dìgbà tẹ́ ẹ bá ń sin Ọlọ́run ọba yín bí ìgbà tí ẹ̀ ń rí Ọlọ́run báyìí.
فإن لم تكن تراه فإنه يراك.
Kọ́ mọ̀dájú pé bí ìwọ ọba ti ẹ̀ rí Ọlọ́run, Ọlọ́run ọba sàmì ní ìwọ.
الرضا بالقضاء،
Sẹ́rí kéèyàn yọnu kọ́gbà fún kádàrá.
ألا تغضب على الله
Kéèyàn má bínú sọ́lọ́run.
وألا تجزع على غيرك من الناس.
Sì má bara jẹ́, má bọkàn jẹ́, má jẹ́nu rẹ̀ ó pòpọ̀ bọ́ ọba rẹ̀ dá ẹgbẹ́ rẹ̀ tí ń ṣe tí wọ́n ò tí ì ṣe.
لا تكن مناعا للخير،
Ẹ má kọ oore fún yàn kókó má dọ́dọ̀ rẹ̀ ìtọ́kànlá yóò tọ̀ Ọlọ́run rán fún ìtọ́kàn tí wọn náà Ọlọ́run ọ̀ràn.
لأن الخير فاتك وتريد أن يفوت غيرك.
Torí kó lé kinní kan ọba lọ́ba lọ rèé dúró de gbogbo ẹni tí ọba ní kinní kú ọwọ́ kò sì ní tẹ̀ kí ló dé?
لا تكن جزاعا عند المصيبة
Ẹ má jẹni tí ọmọ bara jẹ́ bọkàn jẹ́ lù bí mùsíbà ìṣòro bá dé sí ọ.
فتسب الناس وتلومهم بدون علم،
Tọ́mọ wa bú àwọn èèyàn míì, tọ́mọ ṣẹ lòmíì, ọmọ kọ́lẹ̀ lòmíì ó kéde mọ́lẹ̀ ọmọ ṣẹ́pẹ̀ fẹ́ lòmíì láì mọ̀ ní ọ̀rọ̀ láì mọ̀ tó dé kí ló dé láburú kàn tí ń bẹ lẹ́bi rẹ̀ ká bú wọn kárí gbogbo èèyàn.
وقد أصابك الخير من قبل ولم تكن شيئا لأحد.
Láti pọ̀ wọ́n táburú kan tó ń bara jẹ́ yìí tó fẹ́ kí gbogbo wọn pinnu aburú oore ti kàn ń jò ní ìtò òbí fẹ́ nìkan o ẹni ó hewó yóò dé mọ́ra ni bí mùsùlùmí bàbá dé nìkan là á lọ gbókè.
عباد الله، كونوا من الذين وصفهم الله تعالى في سورة البينة
Ẹ̀yẹ ló sọ lọ́wọ́. Ẹ jẹ́ ká wà nínú àwọn tọ́lọ̀ wọn bá ròyìn nínú sọ́ọ̀tù ìgbà yìí náà.
في أقوالكم وأفعالكم وأحوالكم وحركاتكم وسكناتكم.
Lọ́rùn tá a bá sọ, ìran tá a bá wò, ìgbésẹ̀ tá a bá gbé, ọ̀rọ̀ ìwà tá a bá wù pàápàá, ẹ jẹ́ wà nínú àwọn tọ́lọ̀ sọ tó ròyìn.
إن الذين آمنوا وعملوا الصالحات
Ọlọ́run dájúdájú àwọn tó jẹ ìyá Ọlọ́run gbọ́, wọ́n sì fi ṣe ẹrẹ wọn gbàgbọ́.
لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا،
Ọlọ́run ní fún alájẹ́ náà ní àlàjẹ́ náà láyé àti àwọn méjèèjì owó rẹ̀ wọ̀, wọ́n sì máa rí dẹ̀ra ni wọ́n sì gbẹ́rù dẹ̀ra wọn.
رضي الله عنهم ورضوا عنه،
Ọlọ́run láwọn tí mo wí, èmi Ọlọ́run yọ́nú sí wọn ni, pàápàá jùlọ àwọn náà tún wá yọ́nú sí èmi Ọlọ́run ní ti ṣe.
رضوا عنه في شدة ورخاء،
Wọ́n lọ́nu sọ́lọ́run nígbà tára bá dẹ̀ wọ́n àtìgbà àgbàrá bá wà.
رضوا عنه في السر والعلن،
Àwọn gbà fọlọ́run wọ́n yọ́nú sọ́lọ́run ní kọ̀rọ̀ àti lọ́kànkan.
رضوا عنه في البكاء والسرور والضحك،
Wọ́n yọ́nú sọ́lọ́run, wọ́n gbà fọlọ́run nígbà tí wọn ẹkún bá ṣẹlẹ̀ sí wọn àtìgbà tí wọn nǹkan ẹ̀rí ìdùnnú bá ṣẹlẹ̀ sí wọn.
رضوا عنه في الجمع والفرقة،
Àwọn táwí gbà fọlọ́run wọ́n yọ́nú sọ́lọ́run lásìkò tí wọ́n bá rí nǹkan kó jọ, wọ́n gbà fọlọ́run ló kó jọ. Bí nǹkan bá tó tún ká mọ́ wọn lọ́wọ́ díẹ̀, wọ́n gbà pé ó ti wọ́n lọ́run ló ṣe o.
وعند السقم والصحة،
Àgbà tí wọ́n bá ṣàìsàn, wọ́n gbà fọlọ́run wọ́n yọ́nú sọ́lọ́run. Ìgbà tí wọ́n bá sì lálàáfíà náà, wọ́n gbà fọlọ́run wọ́n yọ́nú sọ́lọ́run. Wọn ò ní fàlàáfíà sára wọn kí wọ́n máa ti àìsàn mẹ́lòmíì.
وعند الرسوب والنجاح في الامتحانات.
Kọ́dà bí wọ́n bá jọ́ máa lé ìwé, wọ́n jọ́ máa lé ìwé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú tiwọn, bọ́bá páàsì ọba àkọ́kọ́ ló ṣe yóò dùn rẹ, bọ́bá sì fẹ́ẹ̀lì yóò tún múra sílẹ̀ ìlú.
على المسلم الحقيقي صغيرا كان أو كبيرا، رجلا كان أو أنثى،
Ó di túláàsì fún mùsùlùmí òdodo la wí o, àti mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà.
الصالحين في عقباهم يوم القيامة.
Àti bí ọ̀rọ̀ àwọn èèyàn rẹ̀ bí ó ti rí láti kìámà àwọn tó fara mọ́ tọ́lọ̀ sí.
الراضين عن الله.
Gbogbo àwọn tí máa yọ́nú sọ́lọ́ tí ìbínú sọ́lọ́.
قال رسول الله صلى الله عليه وسلم:
Òjíṣẹ́ Ọlọ́run nígbà Muhammad ìjọ Ọlọ́run kọ́ máa jẹ́ tiẹ̀ sọ pé
إذا أراد الله بعبد خيرا
Ọlọ́run ànábì ní bọ́lọ́run bá roore fún ẹ̀dá ọmọnìyàn kan tọ́lọ́run bá fẹ́ sóore fún yàn.
عرف أم موسى أم عيسى
Abánabi Musa orúkọ máa jọ sí abánabi Jésù.
أم محمد؟
Abánabi Muhammad àlùkò àti
ويقولون: نحن من أمة محمد صلى الله عليه وسلم.
àwọn tó fọlá ìjọ náà sọ fún wa pé nínú ìjọ ọmọlẹ́yìn àti Muhammad làwa ṣe ìjọ ànábì sì ní wa.
ويقول الملائكة: نشدناكم الله تعالى،
Àwọn màláíkà ṣe wá sọ fún wa. A fi Ọlọ́run ọba abá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
أي حمدنا الله لكم الله، حدثونا ماذا كنتم عليه من الأعمال،
Tó irú iṣẹ́ kílẹ̀ yín wá ń ṣe o, ẹ̀fọ́ wa màláìka aláàbá yìí sẹ́wọ̀n báwọn bá ń gbélé ayé bí àwa wà ní. Ẹ wá sọ irú iṣẹ́ tẹ̀yìn ṣe ti fi yàtọ̀.
ماذا تعملون في الدنيا حتى نلتم هذا المقام المقام
Ẹyin ti há tó yìí, tí gbọ́n máa pọ̀ tó tẹ́lẹ̀ òun náà pọ̀ tó tí nǹkan kí nǹkan pọ̀ tó yìí. Irú iṣẹ́ wo lẹ̀yin ṣe lẹ́yìn fi títẹ̀ yìí lẹ́yìn náà sáájú aláàbò yìí?
بغير حساب ولا صراط ولا أي شيء.
Ẹ wá sẹ̀sẹ̀ rò, ẹ wá bá sàláàtì, ẹ ní náà jẹ́ àwọn ọmọ ẹ kàgbé àwọn òun sàré, ẹ sì ń bọ̀ wáyà rẹ̀, irú iṣẹ́ wo lẹ̀yin ṣe gẹ̀?
ويقولون:
Àwọn èèyàn tó fò lọ́wọ́ wà sọ pé
خصلتان كانتا فينا
àwòrán wa dáadáa ni pé àníṣẹ́ bí ìta ṣe ni pé ìwà méjì kan bẹ tí a máa ń gbogbo àwọn tá a wá sáà jẹ́ mẹ́ ìwà méjì kan ló pàdé lára wa tá a wọ́n.
فبلغنا الله هذه المقام
Lọ́lọ́run fi wá fún wa ní ipò tó fún wa yìí.
بفضل منه ورحمته.
Pẹ̀lú Ọlọ́run àti ọmọ Ọlọ́run la fi rí o, àmọ́ nǹkan méjì kan lọ́lọ́run fi kẹ́ wa.
ويقول الملائكة: ما هما ما هما ما هما؟
Àwọn màláíkà wa fi wọ́n pẹ̀tọ̀. Irú ìwà méjì wọn lọ́lọ́run wá fún yín tí ò bára yòókù o. Irú iṣẹ́ méjì wọn lọ́lọ́run fún yín tára àwọn yòókù ò ṣe.
استمعوا يا عباد الله،
Àwọn àjọ̀mọ́ mùsùlùmí ẹ wá máa gbọ́ o.
وإذا سمعتم فاعوه،
Béèyàn bá wá gbọ́ ọkọ gbọ́ lásán kọ́ ẹjẹ́ àpè wọn ọkọ̀ àti ọkọ̀.
وإذا وعيتموه فامتثلوا به.
Kéèyàn wá gbọ́ ọkọ̀ aṣọ́rí kò tó bí kó mú un lò.
قالوا أيها الملائكة:
Àwọn èèyàn wọ̀nyí wọ́n wà fún àwọn màláìkà gbogbo ẹ̀yìn á bí ẹni màláìkà.
إذا خلونا نستحي من الله أن نعصيه،
Nínú ìwà táwa yìí bá wù tí ó wọ́n nínú èdè èèyàn ni pé báwa bá kúrò láàrin àwọn èèyàn kátà bá dé bọ̀rọ̀ ojú Ọlọ́run máa ń tì wá ká tó sọ̀rọ̀ àmọ́ ti bu Ọlọ́run, ká tó hùwà fún yàn ojú Ọlọ́run máa ń tì wá, ká tó gbéru tá a bá gbé ìgbésẹ̀ kan àmọ́ gbà pé bọ́ba yóò rí wa tọ̀hún wò wá.
لا نريد أن نعصيه.
Àfẹ́ ṣe lọ́hùn tọ́ra àmàlà tí ó gbà yọ.
والثاني: كنا نرضى بقليل مما قسم الله لنا.
Ẹlẹ́ẹ̀kejì ìwà táwọn. Ìwà kejì ni pé àwa yọ́nú sọ́lọ́hun afaramọ́lọ́hun ẹjọ́ tó bá ti dá fún wa ìlà faramọ́ ẹni tó lówó kékeré nínú wa àwọn oníwó olówó púpọ̀ ọ̀dá fún ìyàn ní kí wọ́n bí wa ìwà táwọn àwọn ọ̀run.
وتقول الملائكة: بهذين
Àwọn màláíkà wà fún wa pé pẹ̀lú ìwà méjì tẹ ẹ dákọ̀ yìí.
فحق لكم هذا المكان.
Ibi tẹ wà ìtọ́sí yín kẹ́ ẹ má bínú ẹlòmíì kẹ́ ẹ sì yọ́nú sí tọ́lọ́run bá ṣe bípò yín bá fi bá ìrọ̀lọ́ sí yín ẹ yọ́nú sí Ọlọ́run.
عباد الله، ماذا يغلبك عن أهلك؟
Ẹ kí ni wọ́n ń lé ọ? Gbogbo àwọn aráalé rẹ tó àwọn fún jíjẹ.
ماذا يغلبك عن زوجتك وزوجك؟
Kí ni ń bí ọdún síyàwó láti ní òní ìtọ́ ọkọ̀ tó ń wo bígbà tó bẹ̀ lé ní kí ni ń bí ọdún sọ́kọ̀ rẹ tó ń wo bígbà tó ń bọ́ fi ṣe nǹkan mi?
ماذا الذي يغلبك عن خليلك وصديقك؟
Ọ̀rẹ́ rẹ tẹ tí jọ pọ̀ láti kékeré tẹ wá ṣera yín láàrin ọ̀sẹ̀ méjì sọ́sẹ̀ kan tọ́ láti kó sápò láyé fún ọ kí ló dé?
ماذا يغلبك عن إخوانك الجيران؟
Ọmọ ìyá rẹ aládùúgbò tẹjọ kọ́lé tira yín tọ́ wá bínú rẹ bí kálábà tí ó ya lulẹ̀ èé sí ọ.
كافرا كان نصرانيا أو يهوديا أو مشركيا.
Ìbá jẹ́ kìrìsìtẹ́nì ẹ̀tìjọ wà láyé ọmọ ìyá ni yín ẹ̀sìn ní ọ̀kà bá yín bọ̀. Ìbá jẹ́ kékeré akọ́bíbọ̀ pẹ̀ ẹnu kí wọ́n má bàa bọ̀ bíbọ̀ ṣẹ̀gbọ́n ni kí àwọn kẹjọ gbé lálàáfíà òun ni kókó. Kẹjọ wà ní rọrùn òun ni kókó. Ẹni ẹjọ́ sí kékeré ẹjọ́ sí Ọlọ́run tí ọ̀pá yín dàgbà sílágbà ilé tó wá para yín ṣòfò.
أرض بالله صاحبا
Èèyàn máa yọnu sọ́lọ́run lára ọ̀rẹ́ rẹ̀ ní ẹjọ́ tó pọ̀ Ọlọ́run tó yín pọ̀ mọ́.
وارض بما قسم الله لك.
Ìtọ́lọ̀ bá dẹ̀ pín fún ọ yálà lásìkí ni kọ́dà yẹ lérí ọmọ bíbí bàbá bímọ mẹ́ta mọ́ bí irun ẹtì ẹ̀jẹ̀ mẹ́rin Ọlọ́run ọmọ ẹni tí Mọ̀ ọ́ fún yín lọ́jọ́ ọ̀hún.
ثم تكفرون بنعمة الله.
Lẹ́bàá fẹ́ fà ìmoore sùn lẹ́bàá lọ́nà dọ́jà pé ọmọ náà ẹ̀ lọ́jọ́ ọ̀hún náà mọ́.
لم تحضروه إلا الآخرين من بعيد.
Àwọn ará òkèèrè ní tún ṣẹ̀ṣẹ̀ wá ń bá wa ní.
أتكفرون بالله؟
Sọ́yà sọ fọlọ́run ò ṣe é dáa ni.
أتجاهدون نعمة الله؟
Sáfẹ́ di orí Ọlọ́run ni.
لا تكفروا بالله إن كنتم مؤمنين.
Ẹ má já sáì orí Ọlọ́run o. Ọba ẹgbẹ́ mọ̀mọ́ ní wá tí wọ́n sì lòsó orí tó ṣe.
اتخذوا مكانكم في السوق بالصدق والأمانة.
Ààyè tí kálukú bá gbà ń bẹ́ẹ̀ kálukú ọmọ náà rèé ó lówó lọ́wọ́ àwọn náà tó tọ̀.
ولا ترجعوا إلى الوراء كفارا.
Èyí ẹ̀rọ kan má jẹ́ apàdà sí kèfèrí kèfèrí ní béèrè orí lọ́dọ̀ Ọlọ́run ní tún tàpá sí i.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا
Ọlọ́run dákun wọ́n tún jẹ́ kí nǹkan kí nǹkan wọ̀ wá nígbà tá a jẹ́ mú mi ní ẹ̀jẹ̀ tó lọ́rọ̀ wá kí wọ́n sọ́ọ̀fù sọ́ọ̀fù ẹ̀ sọ́jọ́ sáfù wa